Àwọn Yorùbá ní ẹni bá mọ núrò, ó di dandan kó ṣe kí ni, kó mọ̀ pẹ́ dá. Ọpẹ́ ní fọ́lọ́run ọba, ọba tó kà wá yẹ, ọba tó kà wá kún àwọn alààyè ọkàn ọjọ́ tòní. Èmi àti ẹ̀yin a wà láyé, a wà láàyè, ibikíbi tó oníkálukú wà àsínú ìrora. Àwọn tó dẹ̀ wà nínú ìrora, a gbàdúrà fọ́lọ́run kọ́lọ́run mú àlàáfíà kó mú bá ara. Ìyẹn la fi kí yín káàbọ̀ sórí ètò Miliki Express tí ọ̀sẹ̀ yìí tó ń sọ̀rọ̀ nípa ìbáṣepọ̀, ọ̀rọ̀ ìfẹ́ lọ́kọláya, ẹbí sọ̀rẹ́, àwọn tá a bá ní nǹkan kan ṣe pẹ̀lú bí a ṣe lè hùwà sí wọn, òun ló jà wá lógún lórí ètò yìí. Tẹ́ bá ti rí èmi àti kejì mi, ẹ ti rí pé a tún ti dé nìyẹn. Àwa aláwàdà méjì, àwa aláwàdà méjì ta tún wá pẹ̀lú ẹ̀kọ́, àwa náà tún ń kẹ́kọ̀ọ́ bẹ́yìn náà ṣe rò pé à ń mú oríṣiríṣi ìyànjú wá fún yín ní. Tèmítọ́pẹ́ Táíwò lórúkọ tèmi. Kó tó di pé mo fi ojú ẹnì kejì mi wọ̀n mú kí n lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sórí ètò Miliki Express. Honey pie.
Ó ga, ọ̀rẹ́ mi.
Yes, love.
Partner in success.
Nsí.
Partner in crime.
Nsí ni mo pè o.
Ọlọ́run mọ nọ́mbà rẹ̀, team natural ló ṣe lé ní.
Àbí mo ní kí look natural ní jàre. Ọ̀rẹ́ mi bò.
Ẹlẹ́yìn ara ilé, ẹkú ilé ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta, ṣàlàáfíà lẹ́wà, àlàáfíà táwa fi ń lẹ̀ sí ní ọ̀sẹ̀ tó kọjá, òun náà ni adé ní òní. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bí Tọ́pẹ́ ṣe sọ lẹ́ẹ̀kan yìí pé gbogbo wa pátápátá ojú tó túra rí, Ọlọ́run bá ṣeun. Àwọn ọkọ yín ń kọ́, àwọn ìyàwó yín ń kọ́, àwọn ọmọ yín ń kọ́, ṣàlàáfíà làwọn màámi àti bàá mi wà. Ẹ má gbàgbé pé lórí ètò Miliki Express ti relationship yẹn ni wípé ọ̀rọ̀ ìfẹ́ ó jẹ wá lógún gan. Ọ̀rọ̀ ìfẹ́ amú ní ọ̀kúnkúndùn gan lórí ètò wa, bóyá nífẹ̀ẹ́ láàrin ọkùnrin àti obìnrin ni o, ọkọ àtaya ni o, ẹ̀gbọ́n àtàbúrò ni o, oríṣiríṣi ọ̀nà tá fi lè lo ìfẹ́ tílé ayé wa tó máa fi rójú pátápátá. Nítorí ẹ̀ ni èmi àtẹnìkejì mi la ṣe wà lórí ètò Miliki Express ní gbogbo ọjọ́ tòní. Ẹ Ọlátòrera Ìbírónkẹ́ ọmọ olóyún lórúkọ tèmi. Èmi lọ́mọ ajílẹ̀ ẹ̀ṣọ́, ọmọ ajé fọjọ́ gbogbo máa dára bí egbin òkè kànnàkànnà mú jẹ́ sánu ní mẹ́sàn àgbò ẹnì kò mà kí ń jẹ́ mẹ́sàn àgbò kó má làgbò ńlé o. Àgbò dúdú bọ̀ lọ́jọ́ ó wà lẹ́kùlé dádì mi, ó gbá lá ní kọ́ńdúró lára tá a ṣàgbọ́sálẹ̀ wórómúwórómù. Tó bá dàbẹ̀ ní péjọ mi ti ń pọ̀ jù, ẹ má bínú. Orí kì ló ṣì ró mi torí kémi náà lọ máa tẹ́ ní wíjọ kí wóró wóró rọ̀ kó má bàa scatter around. Ẹ káàbọ̀ sórí Miliki Express tó sọ̀rọ̀ nípa ìfẹ́ àti ìbáṣepọ̀ ìfẹ́.
Kí la fẹ́ gbé yẹ̀wò lénìí? Òun ni nǹkan táwọn olóyìnbó ń pè ní molestation. Ká máa fọwọ́ kanra ní ọ̀nà àìtọ́, bójú ọmọdé ni tàgbà ni. Ẹ máa rò pé ah, ṣe bọ́rọ̀ ìfẹ́ ló jẹ wọ́n lógún. Bẹ́ẹ̀ ni, bí bàbá bá nífẹ̀ẹ́ ọmọ dénúdénú tó ṣe ìfẹ́ yẹn lọ́nà tó tọ́, ṣó máa molest ọmọ tó bí? Àbí bí ẹ̀gbọ́n àtàbúrò tó bá nífẹ̀ẹ́ ara wọn dénú, ṣó yẹ kán ṣe bẹ́ẹ̀? Òun la máa gbé yẹ̀wò lónìí, ọ̀nà tó pín sí àwọn nǹkan tó yẹ pà wá lérò lórí ọ̀rọ̀ molestation, lórí ọ̀rọ̀ àkòrí ọ̀rọ̀ wa tòní. Ẹ lè máa rò pé ṣé olùkọ́ni ni wọ́n ni? Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, àwa náà máa ń gbá research ní kó tó di pé a mú àwọn àkòrí ọ̀rọ̀ yìí wá. Àmọ́ lónìí ló máa jẹ́ àkọ́kọ́ lérèfé àkòrí ọ̀rọ̀ yìí. Tó bá máa di ọ̀sẹ̀ tó ń bọ̀, àtúgbà àwọn tó yẹ pé kí ni wọ́n tún ní ìjìnlẹ̀, wọ́n ní ìmọ̀ lórí ọ̀rọ̀ yìí. Àmọ́ lónìí, èrògbèmí àti èrò alájọ máa sọ lórí ètò lónìí. Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ náà ó ṣe
Sórí ẹ̀, àfi kọ́lọ́run ṣàánú wa, kọ́lọ́run gbà wá. Gẹ́gẹ́ bó ṣe sọ tó ṣe parọ́, molestation yẹn ni pé ká máa fọwọ́ kan ẹni lọ́nà àìtọ́, ká má gba àṣẹ tó tó ní ọwọ́ ẹni tá a fẹ́ fọwọ́ kàn, àti pé ká fọwọ́ kan ẹni tí ò yẹ, òun là ń pè ní molestation. Molestation tá à ń wò yìí, àwa tá a jẹ́ òǹkọ̀ròyìn, ojú ti rí tó ìròyìn mi kò tó kọ́ báyìí, wà kọ́kọ́ gbé báyìí lẹ́pẹ́ wọ̀ lọ, irú nǹkan wo ló tún wá ṣẹlẹ̀ báyìí? Èmi báyìí tó bá kà báyìí wá wò pé ṣé nílé ayé tá a wà yìí náà ni àwọn nǹkan báyìí báyìí ló ti ń ṣẹlẹ̀. Ìdí nìyẹn tá fi rò wípé ó yẹ ká ṣe kí ni, ká sọ fún àwọn ará ilé wípé kíní yìí ń ṣẹlẹ̀. Ẹlòmíà ní kò kàn mí, kò kàn mí, ẹlòmíà sọ wípé òkèèrè ló ti ń ṣẹlẹ̀. Rárá o, ó ń ṣẹlẹ̀ nínú ilé yín, ó ń ṣẹlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ilé yín, ó ń ṣẹlẹ̀ láwùjọ yín, ó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà tá a wà yìí. Ṣùgbọ́n àṣà àti ìṣe wa nígbà míì ó máa ń jẹ́ ká bo nǹkan tí ò jẹ́ ká bò mọ́ra. Molestation, jẹ́ ká kọ́kọ́ pín sí ọ̀nà mẹ́ta. Àkọ́kọ́, ká wò láti child abuse. Ìyẹn ni wípé tàwọn ọmọ kéékèèké bíi ọmọ oṣù 3, àbọ̀mọ oṣù 1 gan, àbọ̀mọ ọjọ́ 1 gan, títí sí bí ọmọ ọdún 6 àbọ̀dún 10, ká pè yẹn ní child abuse. Oríṣiríṣiríṣi, tẹ́ bá ń ka pépà, tẹ́ ń gbọ́ rédíò, tẹ́ ń wo tẹlifíṣàn yín, ẹ máa rí àwọn ìròyìn tó ń lọ, ìròyìn tí kò fi bẹ́ẹ̀ dùn mọ́ni nínú, tó bani nínú lọ́kàn jẹ́. Ẹ gbọ́ bàbá 100 ọdún, bàbá 120 ọdún tó yẹ pé wọ́n ń bá ọmọ kéékèèké, àwọn ọmọ kéékèèké, wọ́n ń bá wọn lò pọ̀.
Tipátipá. Ẹ máa rí àwọn bàbá tó jẹ́ pé wọ́n ń fọwọ́ kan ọmọ wọn ní ọ̀nà àìtọ́. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ti máa sọ pé child molestation obìnrin ló common sí jù. Rárá, ẹ jẹ́ kí n fi àsìkò yìí sọ fún yín pé wọ́n lè molest ọmọ yín tó jọ́kùnrin náà, ẹni pé wọ́n lè fọwọ́ kan ọmọkùnrin náà lọ́nà àìtọ́. Ṣé rí àwọn ọmọ obìnrin àti ọmọkùnrin kéékèèké yìí, àsìkò tí wọ́n wà rèé, àsìkò tí wọ́n jẹ́ bí ọmọ oṣù 1 sí bí ọmọ ọdún 10 sí 12 sí 15 pàápàá, àsìkò tí wọ́n ní ìdí àmójútó gidi gan-an ni, torí pé tá a bá mójútó wọn, ó lè fa ìdínà, ìdíwọ́, ìdísẹ̀ fún wọn ní ọjọ́ iwájú. Àwọn Yorùbá ní àti pé kéré la ti ń ṣe kí ni la ti ń pẹ̀ka ìrókò, tó bá ti dàgbà tán, ẹbọ òun ló máa máa gbà. Àwọn ọmọ kéékèèké wọ̀nyí, tá a bá mójútó wọn dáadáa, á mọ ìgbà tí inú wọn bá ń dùn, á mọ ìgbà tí inú wọn ò bá dùn. Tó bá jẹ́ pé a jẹ́ ọ̀rẹ́ ọmọ wa, tí ènìyàn ará àta tàbárà ilé gan tó bá ṣe nǹkan fún un, à ṣe kí ni, à á mọ̀, torí wípé a lè sọ fún wa. Ìgbà míì inú ilé ẹni nìkan ti máa ń wá ni wọ́n ní kòkòrò tó ń jẹ̀gbá ìdí ìgbà ló wà.
Ìdí ìgbà ló wà.
Ìgbà míì bàbá ló máa molest ọmọ ẹ̀ obìnrin, ìgbà míì ìyá la máa molest ọmọ ẹ̀ ọkùnrin. Mo máa ń fẹ́ràn kí n máa mú example dáadáa wá látòrí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, kò kí ń ṣe àròsọ o. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní nǹkan táwọn èèyàn ń kọ sórí ẹ̀rọ alátagbà, ìyẹn bíi Facebook, bíi Instagram, ní wípé bọ̀bọ́ kan kọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó fẹ́ fẹ́yàwó láṣìírí tú. Ibi tó ti fẹ́ fẹ́yàwó, ìyàwó ẹ̀ bá wá kí ń lé, kò sọ fún pé òun ń bọ̀, ló bá bá ọmọkùnrin yìí àti ìyá ẹ̀ níbi tí wọ́n ti jọ ń bára wọn sùn. Ọmọbìnrin yìí bá pariwo síta pé ẹ kí leléyìí, èèwọ̀ rèé. Bọ̀bọ́ yẹn bá pariwo síta pé ẹ gbà òun, nípò tí ń ṣẹlẹ̀ látìgbà tóun ti wà láti ọmọ ọdún 9 ni ìyá òun ti ń bá òun lájọṣepọ̀, nígbà tí bàbá òun ti kú nígbà tóun wà lọ́mọ ọdún 8. Ó ní nígbà yẹn ìyá òun sọ wípé nǹkan tó dáa ni, nípò òun mọ̀ pé nǹkan tí ò dáa ni. Ìgbà tó wá tóun máa fi dàgbà, tóun máa fi gbọ́n, ó ti wo òun lẹ́wù, òun ò mọ̀ ṣàìdámọ́, àwọn ò dẹ̀ lè ṣe kí ni, àwọn ò lè stop ẹ̀ mọ́, pé nísìnyí òun fẹ́ stop ẹ̀, ṣùgbọ́n ìyá òun ò fi òun sílẹ̀. Ẹ wo orúkọ báyìí, ọmọkùnrin ìyá tó bí ló molest. Ọmọbìnrin míì tẹ́ bá rí tó bá ti di pé ó ń dẹni tó ń lọ sílé ọkọ, á máa ṣe kí ni, kọkùnrin má fọwọ́ kàn mí, á máa sá fọ́kùnrin. Bàbá ẹ̀ kò ní ìgbàgbọ́ nínú ọkùnrin. Tó bá rọ́kùnrin báyìí, á ní tóun bá réjò, tóun bá rọ́kùnrin, máa kọ́kọ́ pa ọkùnrin. Kí ló dé? Ìdí ni wípé àwọn pé bàbá mi leléyìí, bàbá mi tẹ́ kí mo gbọ́kànlé, kò jẹ́ kó ṣe nǹkan burúkú fún mi. Ṣùgbọ́n bàbá yẹn gangan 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 ló wá di kíni, ló di pé ó ń fi ipá bọ́mọ yẹn sùn, ló ń fi ipá fọwọ́ kàn lọ́nà àìtọ́. Àwọn nǹkan wọ̀nyí ó ṣe kíni, ó burú jáì nínú àwùjọ wa. Tọ́ ọmọ tó bá ti ń rẹ̀ nírú ilé, tó bá dé ilé olùkọ́, tó dé ilé ìwé, tólùkọ́ bá ń ṣe irú nǹkan báyẹn fún, ṣó máa lè sọ̀rọ̀? Ẹlòmíì, ilé kọ́ ni jàǹbá ti bá o. Dírẹ́fà tó ń gbé ọmọ lọ sí skul, òun ló ṣe kíni, ló ń fọwọ́ kan ọmọ míì lọ́nà àìtọ́. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ nínú ìwé lẹ́nu ọjọ́ mẹ́ta, obìnrin yẹn ló ké gbàǹjarè síta pé ẹ gba òun, nǹkan ṣe òun o. Kí ló ṣẹlẹ̀? Ṣàdédé ló ní àbúrò ẹ̀ wá kì, àbúrò ẹ̀ wá bọ́ta. Ìgbà táàbúrò ẹ̀ bọ́ta, àbúrò ẹ̀ rí ọmọ títí ẹ̀gbọ́n ẹ̀ tó ń bá ọmọ neighbor wọn jà, tó ń nà ọmọbìnrin ní ọmọ yẹn, tó ń bá ọmọkùnrin yẹn jà, tó ń nà, tó ń nà, tó ń nà. Ìgbà tí yẹn wá débẹ̀ pé yéè nà mọ́, kí ló ṣe fún ẹ tó fi na ọmọ ọlọ́mọ? Ó ló láwọn ni. Ó láwọn. Tó bá láwọn ńkọ́, kí n tiẹ̀ ń bẹ̀? Ó ló láwọn ni. Ó ní ọ̀nkú lágbájá, tóun bá tóun lágbájá bá gbé páìpù jáde, tóun bá bá wọn ṣeré, wọ́n máa ń tú míìkì sí òun lẹ́nu. Nígbà ṣùgbọ́n eléyìí, òun bá ṣeré, òun bá ṣeré, òun fi páìpù ẹ̀ ṣeré, kò tú míìkì sóun lẹ́nu, pé ṣé wọ́n rí wípé ó ní àwọn ní ẹ̀yìn bá ní ẹ gbà mí.
Àwọn kí ni?
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Lọ́rọ̀ kan, àgbàlagbà ó ti ń fi tipátipá bá ọmọ yẹn ṣe nǹkan tí ò tọ́. Ọmọ yẹn wàá mọ̀ fáìdá, ó ti rò pé nǹkan tó da nìyẹn, débi pé òun náà fi wá ń bá ọmọ tó jẹ́ ẹgbẹ́ ó fi ń bá ṣe eré. Yẹn ni wípé molestation yìí, it is happening right here in Nigeria.
Ó mọ nǹkan tó tiẹ̀ wá jẹ́ nǹkan tó fi jẹ́ òkúnkúndùn fún wa lórí ètò yìí, torí àwọn èèyàn máa rò pé tá bá ti wá sórí ètò, ìfẹ́ lọ́kùnrin lóbìnrin nìkan la máa ń mẹ́nu bà. À ń rò pé àwùjọ tí ìfẹ́ bá wà, irú àwọn nǹkan báyìí kò yẹ kó máa jẹyọ. Bí bàbá bá nífẹ̀ẹ́ tó dáa sọ́mọ tó bí, ó jẹ́ nǹkan èèwọ̀, ó jẹ́ nǹkan ọ̀dọ̀tí láti mọ́mọ tó bí kó lóun bá lájọṣepọ̀. Bí ìyá tó bí ọmọ náà bá nífẹ̀ẹ́ tó jẹ́ pé ìfẹ́ tòótọ́, ìfẹ́ tó rò pé àbíamọ ni mí, ara mi ló ti jáde, tó ní sọ́mọ tó bí, kò lẹ́tọ̀ọ́ láti mọ́mọ tó bí kó ní kó máa bóun lájọṣepọ̀. Láàrin ẹbí ńkọ́, láàrin ọ̀rẹ́ ńkọ́, àbí láàrin drivers ó rọ́mọ ọ̀gá ẹ̀ tó rò pé kò sí nǹkan tó bàjẹ́ ń bẹ́ẹ̀, kì í ṣáà ń ṣẹ̀jẹ̀ mi. Àmọ́ òwúrọ̀ ọjọ́ orí ọmọ yẹn, ọmọ ìṣó tó ṣe nǹkan báyìí, ṣó tó ṣe. Bí a ti sọ ọ̀pọ̀lọpọ̀ gbà mìíràn dẹ́pọ̀ àwọn òbí mi gan, àìkíyèsí ló fọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń sọ yìí. Ó Bẹ̀rẹ̀ láti pé ó bẹ̀rẹ̀ láti kékeré, gẹ́gẹ́ bí tó ní kéré lọ́sí ń pẹ̀ta ìrókò.
Bẹ́ẹ̀ni,
Nígbà tí wọ́n bá kéré tó ń rí oríṣiríṣi nǹkan báyìí tí ò rẹni bá sọ̀rọ̀, táyé sọ pé a nífẹ̀ẹ́ ọmọ wa tó, irú ìbáṣepọ̀ ló wà láàrin àwa àtọmọ wa? Ṣẹ́ni tọmọ bá rí tó máa sá ni, "My mommy is coming, I can't talk"? Ṣẹ́ni tó yẹ pé tó bá rí yẹ tó ọkọ tẹ̀ fọwọ́ kàn ń sùn, ṣó lè sọ pé, "Mummy, èèyàn kan fọwọ́ kàn mí"? Báwo ni ìbáṣepọ̀ yín sọmọ ṣe rí? Ká tẹ̀ wá gbà pé yín rò pé Ọlọ́run jẹ́ kèmí ṣe irú ẹ̀, àmọ́ àwọn tó lè ṣe fọmọ yín níbi tó wà ńkọ́? Ṣọmọ yín lè wá sọ fún yín tó bá dé láti ilé ẹ̀kọ́ wípé nǹkan báyìí lòun rí? Àbí bàbá ṣe jẹ́ ẹni tó jẹ́ ọ̀rẹ́ ọmọ yín? Ọ̀rẹ́ ọmọ tí mo lérò mi ní ọ̀rẹ́ ọmọ tó máa ní ẹ jẹ́ ń gbé ẹsẹ̀sẹ̀ ara mi ń dìde. Ó jẹ́ nǹkan ìríra. Yàtọ̀ sí pé ó jẹ́ èèwọ̀ ẹ̀jẹ̀ èèyàn, báwo lèèyàn ṣe máa rò pé ẹ̀jẹ̀ mi, mo nífẹ̀ẹ́ ara mi, báwo mo yẹ fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ṣé irú bàbá bẹ́ẹ̀ lẹ jẹ́? Àyọ̀pọ̀ tó yẹ pé ọmọ léde láti ilé ẹ̀kọ́ kó lè sọ fún yín pé dáàdì, nǹkan kan báyìí tó ń bọ́dà mi. Nígbà tó wọ́n bá ti ní good relationship pẹ̀lú àwọn parent ẹ̀, ẹ̀rù ò ní bá láti wá bá bàbá àti ìyá pé nǹkan báyìí ni mo rí. Láti ibẹ̀ wọ́n á gbé ìgbésẹ̀. Ọmọ mi torí ẹ̀rù tó ti wà kò ní kà sí láti kékeré. From tó bá di kékeré tó di pé kò sẹ́ni tóun bá wí, adélé girama, òun gan lè jẹ́ ní jẹ́ pé òun gan tún máa introduce ọmọ mi sí.
bẹ́ẹ̀ni, ó parọ́.
Á rò pé jẹ́ a máa ṣe, kò sí big deal bẹ́ẹ̀. Ọmọ mi tó dẹ̀ ń ṣe yẹn kẹ̀dẹ̀rẹ́, ìyẹn náà lè máa lè sọ fún òbí tó bí sílé pé à tí mummy bá gbọ́, wọn á nà mí ni. Wọn tẹ̀ fẹ́ gbọ́ my own side of the story. Kó tó mọ̀, ó di university. Ṣé níbi tó ti bẹ̀rẹ̀ láti kékeré, ó ń dàgbà lọ, àwa débi pé a rò pé kò ṣe kí ni big deal, kò sí nǹkan tó ẹlòmíì gan bàbá yẹn du bàbá a ní kí ni big deal bẹ́ẹ̀, nǹkan tí mummy ń gbà ni mò ń gbà.
Àìmọye.
Ìyẹn ló jẹ́ nǹkan táwa fi ń preach lórí ètò yìí pé kí ni ìbáṣepọ̀ tó wà láàrin ẹ̀yin àtàwọn ọmọ tẹ́ bí.
Ṣó tẹ̀lé tàwọn òbí yẹn, ìyẹn gan kí n tún tẹnu mọ́. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ilé mi gangan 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 lélẹ̀ ti ṣẹlẹ̀ bíi oṣù kan sẹ́yìn, bíi ọ̀sẹ̀ 3 sóṣù kan sẹ́yìn. Àwọn ọmọbìnrin méjì ni wọ́n bá níbi tí wọ́n ti ń bára wọn ṣe ìṣekúṣe lẹ́yìn ìkùlé ilé wọn, ní ará ilé wọn míì ló bá ká wọn mọ́bẹ̀. Ìyẹn bá pariwo sá pé kí lélẹ̀, kí ni rọ́bìṣì yìí? Ìgbà tó bá fẹ́ na àwọn ọmọ yẹn, mo ní ẹ má nà wọ́n, ẹ ní sùúrù, ẹ jẹ́ ẹ bi wọ́n léèrè. Mo ní náà bàbá kan, ẹbí ọmọ mẹ́rin àti ìyá kan, yàrá kan lẹ́jọ́ ń sùn. Ẹ máa rò pé àwọn ọmọ yẹn ti sùn, tó bá dòru ẹ máa ṣeré gélé. Àwọn ọmọ tó yẹ pé wọn ò sùn, ẹ máa tó bá fẹ́ ṣeré gélé, ẹ máa pa Bísí, Àjọkẹ́, Adé, Tájù, ṣáà ọmọ yẹn máa dá yín lóhùn? Àwọn ọmọ yẹn kàn máa gbọ́ oríṣiríṣi ohùn àti bẹ́ẹ̀dì tó ń dún.
Bẹ́ẹ̀dì ń dún ni.
Wọ́n bá rò pé èyí tí mọ́mí wà jáde wá fi máa ń dún ní ìtòdà yìí, á jẹ́ pé nǹkan tí ó da nìyẹn, nǹkan tó ń dùn mọ́ wọn nìyẹn, káwa náà ká dán an wò. Ṣé orírun nǹkan báyẹn, àwọn òbí fúnra wa, irú ìhà wo là ń kọ sí irú nǹkan báyìí? Ṣé à ń fi àyè sílẹ̀ fún àwọn ọmọ wa láti mọ̀ pé ohun tí ò da ò da? Àbí à ń jẹ́ ẹlòmíì, bó ṣe sọ lẹ́ẹ̀kan, eegun ajá ó sàn jùlọ níbi ìkanra. Ẹlòmíì ọmọ ẹ̀ tọ́mọ bá ti ké mọ́mì, kí ló dé ọkọ mi o, ìpàyà mi o, ìṣèpá.
Wọ́n máa gbọ́n ni.
Ẹlòmíì tó bá gbọ́dọ̀ pé ọ̀n mọ́tò dáàdì wọn báyìí, ọmọ asálù. Ẹlòmíì tó bá ti ń gbọ́ sí àwọn ará nọ́mbà 1 tó ti ń kí dáàdì wọn ni wọ́n ti máa dákú nọ́mbà 12 ni wọ́n ti sáré gé.
Bàbá alágbájá, káàbọ̀.
Wọn ò ní wọn ò lè bá òbí wọn sọ̀rọ̀, torí náà tí ará àta tó bá wá ṣe nǹkan fún wọn, báwo lọ ìfẹ́ sọ? Ẹlòmíì cousin ni ẹ̀ ní, àwọn cousin cousin, àwọn nephew, àwọn uncle, àwọn tẹ́ àwọn ló máa wá. Tó bá rí àwọn ọkùnrin tó bá tá bá ṣe ẹ̀yin ọkùnrin tẹ̀ ń wò wá nílé, ẹ̀yin náà mọ̀. Tá bá béèrè lọ́wọ́ yín pé ta lẹ́ni tó kọ́kọ́ bá yín lájọṣepọ̀, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló máa ń jẹ́ pé ẹni tó dàgbà ju ọmọkùnrin lọ ló máa ń ṣerú nǹkan báyẹn fún wọn. Nítorí wípé àwọn àgbàlagbà yẹn ló máa fa ojú àwọn ọmọkùnrin kékeré ìmúra ní pé àwa bá mi ṣerú nǹkan báyìí, àfọwọ́pa mi lára, nǹkan tó dáa ni. Ọmọkùnrin kékeré kẹ̀dẹ̀rẹ́ kò rí gẹ́gẹ́ bí nǹkan tó dáa. In fact, gẹ́gẹ́ bí ọmọkùnrin, ọpọlọ ẹ̀ jí pé arẹwà ni àǹtí, mo dẹ̀ nífẹ̀ẹ́ àti ìgbà míì gan máa ń bá wọn ṣeré pé ìyàwó mi ni o, ọkọ mi kékeré o. Sórí nǹkan ọmọ orú nǹkan báyẹn tó máa ń ṣẹlẹ̀ dáadáa.
Dáadáa.
Ìgbà míì àgbàlagbà obìnrin yẹn ló máa wá pè pé wá wá gba tí ọkùnrin kan sọ sórí kan fún mi, senator ni bàbá yẹn lọ ṣe fi ìfọ̀rọ̀wánilẹ́nu wò ní ọ̀dọ̀ wọn ni. Àwa ń sọ̀rọ̀ child molestation náà ni à ń sọ lójú. Bàbá yẹn wá sọ pé kí ni ìsìnwó àti kẹ́kọ̀ọ́ ṣẹ̀ṣẹ̀ dáyé pé òun bóun ṣe jẹ́ senator yìí ní pé wọ́n molest òun gbà tóun wà kékeré, pé ọ̀rẹ́ ìyá òun lẹ́ni tó kọ́kọ́ bóun lájọṣepọ̀, pé òun wà ní 13 years old nígbà náà. Ó ní pé nígbà yẹn ìyá òun máa ń rán òun lọ pé kóun lọ gba owó àjọ wá ní ọ̀dọ̀ òun, kó dẹ̀ máa ń pè mí ọkọ mi Àdìsá, Àdìsá kékeré ọkọ mi, bó ṣe máa ń sa òun gbà yẹn nìyẹn. Ó náà bá ní kóun lọ gba owó àjọ wá lọ́dún náà lọ, lójó bá ń rọ̀. Ó nígbà tóun débẹ̀ ló bá po tíì fóun, lọ tún mílíkì sí, ló kí pọ̀pọ̀pọ̀ lórí abẹ́, ló bá ní Àdìsá wá síbí.
Òjò dẹ̀ ń rọ̀.
Ó ní wákàtí tọ́mọ̀ ó ti wá òun mọ́ bẹ́ẹ̀dì. Ọmọkùnrin ọmọ 13 years old tí kò tí mọ bí ara ẹ̀ ṣe lè ṣe kó lè control ara ẹ̀. Ẹ̀gbọ́n yìí dẹ̀ fine, ó rò pé alágbájá ló fọwọ́ pa mí lára, nǹkan tó dáre, nǹkan tó da ní kíní ìnà. Lọ́lọ́ kan wọ́n gbé báìbù sẹ́nu, bó ṣe bẹ̀rẹ̀ sí ní bá àǹtí sùn nìyẹn.
Ó ní kí n wo orú nǹkan báyìí, ó ló ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́. Yẹn ni wípé kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́ ń ròyìn pé kò lè ṣẹlẹ̀ sí mi, kò ń ṣẹlẹ̀ Nàìjíríà, kò ń ṣẹlẹ̀ láwùjọ mi, ẹ jẹ́ kí n fi àsìkò yìí sọ fún yín pé ó ń ṣẹlẹ̀.
Ó ṣẹlẹ̀.
Ẹ ní láti láàkíyèsí. Ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ tá à ń sọ lónìí, ọ̀rọ̀ tó ṣe pàtàkì gan ni, kò ń ṣọ̀rọ̀ ẹ̀fẹ̀ rárá. Torí náà mo fẹ́ ká ṣe kí ni káà méjèèjì ká la etí wa, èmi àtẹ̀yin, torí pé a ní ọgbọ́n tó pọ̀ láti kọ́.
Gẹ́gẹ́ bí àwọn àríwí tí tó àwọn nǹkan tó ti rí tí tó ìrora ti ń sọ ní orí ètò yìí, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀, kò sí tá a gbọ́. Àmọ́ tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹ máa rò pé àwọn tó ń ṣe kinní yìí fún wọn gbàgbé. Ó ní psychological effect. Kí nìdí tí mo yẹn ń sọ bẹ́ẹ̀? Ọmọ mi ìgbà tó ṣe fún ọdún 9 ló wà, ẹ má ewu gbà tó mẹ́ta dé bí ọmọ 50 ọdún, á rántí nǹkan tó ṣẹlẹ̀. Kẹbìrì lọ́wọ́ ọmọ, ó lè ní àgbà tó wà ní age 10, ìgbà lóun wà ní 13, lágbájá ṣe fún, lágbájá tó ṣe fún lè ti rò pé ọmọdé lòun ṣe fún, ó ti gbàgbé. Láàrin ẹni yẹn àti ẹni tó ṣe fún yẹn, tó bá jẹ́ pé bí ẹbí ni wọ́n, ẹ wo tí ìbáṣepọ̀ wọn ṣe máa wà, ẹ wo orú ojú tó máa fi máa wo ẹni yẹn. Àbí kí lórí sí tó rẹ?
Ò parọ́. Jẹ́ ká máa fi èyí kí máa fi gba àwọn òbí ní ìmọ̀ràn àti àmọ̀ràn wípé ọmọ yín sọ pé ajá tó bá rí ni tó ń yọ̀ orí ohun tó rí, ajá kan náà tó bá wá rí ni tó bẹ̀rẹ̀ sí ní gbó, ẹ jẹ́ ká fura. Ọmọ yín jẹ́ pé tó bá ti gbọ́ "Uncle Bisi is coming, Uncle Bisi is coming, Uncle Bisi is coming," ó wá di "Uncle Bisi is coming, I don't want to see him. Uncle Bisi is coming, don't let him come. Come and go and spend days in your uncle's house."
Ìyẹn tẹ̀ dùn ẹ́.
Tó bẹ̀rẹ̀ sí sọ pé òun ò lọ, ẹ jẹ́ ká fura. Tó bá ti di pé ọmọ yín ti ń dé láti iléèwé, ó ń rojú kokoko, ọmọ yín tẹ́ pé ó wà ṣẹ́fù tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá ti dé, kó sáré ṣe assignment ẹ̀ níṣẹ́, ó ti di kó máa dì, kó máa bíyàn, kó má bíyàn kọ́kọ́ sọ̀rọ̀, ẹ jẹ́ ká fura.
Exactly, kó wà observant.
Nítorí pé àwọn ọmọdé wọ̀nyí, tá a bá fura, tá a dẹ̀ ṣe kí n tá a fi ìfẹ́ wọ̀n, wọ́n máa jẹ́wọ́ fún wa.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá bèèrè lọ́wọ́ yín pé lágbájá, kí ló ṣe é? Tó yá, tell me, I will not beat you. What happened? No, I love you.
Tọmọ yẹn dẹ̀ trust ẹ pé òní náà òun, tí ò ṣe pé bí o ti nà tẹ́lẹ̀ kó wá pé àwọn bìí ta ni mọ́mí pọ́n mi.
Bẹ́ẹ̀ ni àpò òní náà wù. Bí wọn bá tẹ̀ ní ọmọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ní wá gbàkàrà wá gba dùndún lọmọdé fi ń mojú ẹni. Tó bá yẹ pé kò bá ní kó àìsí nílùú òyìnbó, àti nílùú òyìnbó tán ní kí wọ́n má nà wọn níbi ìbáyà lè nà ọmọ, ṣùgbọ́n ìfẹ́ la máa fi ń nà ọmọ nílẹ̀ wa bíbáyìí.
Bẹ́ẹ̀ ni, but ó depend bí n sìn, for instance, mo tẹ̀ bẹ́ẹ̀ ni, tó dẹ̀ máa tún fà mọ́ra lẹ́yìn yẹn pé nǹkan
Ìfẹ́ abiyamọ tó bá nọmọ nílẹ̀ Yorùbá, tó bá nà tó bá fọwọ́ òsì bọmọ wí, wọ́n á fi tọwọ́ òtún, wọ́n á fi fà á mọ́ra.
á fò sí, á ti fà mọ́ra,
Ìyá mi nìyẹn, bí mọ́ mi bá nú ẹ̀ tán, yóò mú gbogbo nǹkan tó láyé, yóò fi nù ẹ̀, yóò wá fún paracetamol ẹ̀. Tó bá fún paracetamol tá a ti ní wá o, ó yá gbà, ó yá gba bisikí o, ó yá wá jókòó, wọn nǹkan tó ṣe ni ò dáa, kì í ṣe pé mi nífẹ̀ẹ́.
wá lọ ra bisikí.
Ìyẹn ni wípé ó ti fi wọ́n mi pé mi ò no, I'm not beating you from a hateful aspect. Mo ń nù ẹ̀ nítorí pé nǹkan tó ṣe ò dáa, kó o lè yí ìwà padà, mo dẹ̀ sì nífẹ̀ẹ́.
Nǹkan tó ṣe mo ṣe nà ẹ́
Torí náà, tá a bá nà ọmọ tán, ẹ má jẹ́ ká tánù. Abiyamọ mi, àwọn ọlọ́fẹ́ ara wọn ni wọ́n fi fa ìjàmbá. Ah, ó ní woman kan báyìí ládùúgbò wa tó jẹ́ pé ó ti ọmọ ẹ̀ mọ́ta. Trust mi, Tọ́pẹ́, tí mo mọ̀ báyìí, ó gbọ́ mi ní wìnrìn ọ̀rọ̀ lẹ́nu ni.
ní lábẹ́jọ́.
Ah, ó yẹ kó jẹ́rìí mi pé ọmọ yín ti jẹ̀bi already. Ẹ wo làbọ̀rọ̀ tún ti bọ́ta, ibẹ̀ làwọn ọmọ ọ̀tá máa ti rí tí wọ́n á ti rape ẹ̀. Ọlọ́mọ jẹ́ ká rí jàǹbá kán kórógà kọ́ kò mọ. Àwọn lè wà ládùúgbò kí stray bullet kó lọ bọ ọmọ, oríṣiríṣi jàǹbá ó lè lọ bọ ọmọ nígbà tọmọ yín bá ṣẹ̀tẹ̀ bá ti sà, tọmọ yín bá ti ṣe é pé wọlé kẹyìn ilé kọ́nà kẹlù kẹ bá wí. Èwo làbọ̀rọ̀ tún ti ọmọ síta? Ẹlòmíì tó bá jẹ́ pé ń rán ọmọ lọ́jà, bóyá ọmọ yẹn ń kiri ọjà, ọmọ yẹn ń tajà, ọmọ yẹn wá sọ owó nàbówó ọjà ò pé, á ní pé nà sì dùn ẹ́, á ní tówó yẹn ò bá pé má wọnú ilé yìí o.
Á nà,
Ìyẹn ọmọ á bá lọ sábẹ́ gáràjì, á bá lọ ráwọn bọ̀dá lọ́sùn kẹ̀, á lọ bá wọn ní ìgbà tó bá lè sọ pé òkè wọn àfọ́ èlò lówó ẹ̀ kù ₦100, ó yá bá mi ṣe lè ní yá kọ́kọ́ fọwọ́ pa bíbá ilé ìdíje fún ₦100.
á lọ sùn.
Tó bá yá, á dùn mọ́mọdé. Ṣé rí kíní kan ó wà psychological? Ní ìgbà tí wọn bá gba ìwà ìbàjẹ́ lọ́wọ́ wa nígbà tá a bá kéré, a máa rò ó pé ó dà.
Ó máa ń difficult.
No, ọpọlọ wa máa sọ fún wa pé ó dà, pé àwọn èèyàn yìí rí wọn ọ̀gbọ́nà, definitely kíní ìdá ṣó yẹ. Torí náà ìwà yẹn máa tẹ̀síwájú. Ní ìgbà tá a wà ní kékeré, tí àwọn nǹkan wọ̀nyí tí wọn ò gbà lọ́wọ́ wa, tí ààrẹ ń sọ pé káì kò dáa, tàbí káwa gan mọ̀ pé kò dáa, ṣùgbọ́n tí kò sí ọ̀nà tá a máa fi stop ẹ̀, tó bá ti dàgbà tán, àti kékeré la ti ń pẹ̀ka àrókò, tó bá ti dàgbà tán, ẹbọ kàǹkà là á máa gbà á.
Ìkan tiẹ̀ ṣẹlẹ̀ láìpẹ́ yìí, ọmọ yẹn bá wa bá mi, ó jẹ́ ọmọ tó jẹ́ pé ó rí mi gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n àgbà. Ọjọ́ yìí ó kọ̀ wá láàárọ̀ kùtùkùtù, ó kọ̀ wá kan ọ̀dọ̀ mi ni, ló bá ń ké. Kí ló ṣẹlẹ̀? Ó ní ọ̀nkù òun, ọ̀nkù ẹ̀ ló ń bá gbé, ọ̀nkù ẹ̀ àti ìyàwó ẹ̀ tó ń bá gbé yẹn, wọ́n ní misunderstanding kékeré kan tó ìyàwó kò súnlé lọ́jọ́ yẹn. Òǹkú dẹ̀ dé. Wọ́n nígbà tóun só lóun bá sùn sí living room gẹ́gẹ́ bí tóun máa ń sùn sí. Ó lóun kọ́ nígbà tó dòru, òun fi ìgbé kankan fọwọ́ kàn òun láṣọ.
Ó ń fọ́ òun láṣọ.
Òun bá rò pé kí ló fọwọ́ fà òun láṣọ yìí. Òun tún wá ara òun gbà tóun máa jí, òun bá rọ́ǹkù òun lẹ́gbẹ̀ẹ́ òun. Àwọn méjì nìkan ló wà ní flat. Ń bò ṣe bẹ̀rẹ̀ sí í sunkún nìyẹn pé kó jọ kó jọ, ló bá ní kóun gbẹ́ni dákẹ́. Ó nígbà tóun wá kóun wá pariwo, ló bá fi òun lẹ̀. Ọmọ yìí sunkún láàárọ̀ ọjọ́ kejì yẹn ni o. Ó wá ní òun mọ̀ nǹkan tóun máa ṣe. Mo rú situation bẹ́ẹ̀ yẹn, Ìyàwó ń pè lọ́jọ́ tí mò ń sọ yẹn, kò wálé padà wá sùn lọ́jọ́ kejì yẹn náà o. Àmọ́ lẹ́yìn ọjọ́ kejì yẹn, ọmọ yẹn ò padà. Mo kàn sọ fún, mo ní òkè, ta ló fẹ́ sọ fún? Mo ní nǹkan tó máa ṣẹlẹ̀ ní pé tó bá ti darí, bá fẹ́ sùn, wọ ṣòkòtò tó pọ̀ tó ní bó mo fẹ́ ní kó lọ sùn. Mi ìṣàlẹ̀ ní kó wá sọ̀dọ̀ mi. Àmọ́ nǹkan tí mo wá rò ní pé nígbà tó máa jọ́ kẹta, ọmọ yóò lẹ́yìn ọjọ́ yẹn kò wá rojọ́ fún mi mọ́. Bọ̀ mo wá ṣàkíyèsí ẹ̀ pé ọmọ tó máa ti ń rí ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ tó máa ń sọ ẹ̀, tó máa ń respect ẹ̀, ó di pé tó bá sọ̀rọ̀ bá ń wọn ni. Ọmọ tí mo wá lókun mi pé ṣé ẹni tó dúró wò lákọ̀ọ́kọ́ tí ò succeed, ọjọ́ kejì tó bá bẹ̀rẹ̀, tó bá ní tó bá sọ níta, àwọn máa pa ṣọmọ ẹ máa lè wá sọ.
Wọ́n ti jọ ń gbà nǹkan náà nìyẹn. Kò ní lè sọ.
Òbí ò dẹ̀ sí lẹ́kọ̀ọ́, ó wà nílùú. Ibo ló fẹ́ gbé ọmọ tá à ń sọ yìí sí? Ọmọ 13 years old níbi tí mo sọ lọ́wọ́lọ́wọ́ sí, ó sì kúrò lọ́dọ̀ òǹkú ẹ̀yìn torí wọ́n ti padà sílùú. Tó bá yẹ pé lóòótọ́ ló ti ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn ní Èkó tó ti wà, ó wà mú padà sílùú, ṣòro pé ó lè jáwọ́ ẹ̀?
Kò lè jáwọ́ ẹ̀, ó sì máa wọ̀ ọ́ lẹ́wù.
Kó tó mọ̀, ó wọlé ẹ̀kọ́ girama. Kó tó mọ̀, ó wọ uni. Á ní kí ni big deal? Àmọ́ tó bá wá dojú ọ̀la, nǹkan tó máa ń ṣe mí ni pé ṣoṣo àwọn ọmọ yìí tó bá máa sọ ìtàn wọn, á ní àbúrò màmá òun ló jábàálẹ̀ òun, àbúrò màmá òun ló ṣe irú nǹkan báyìí. Before you know it, àbúrò màmá yẹn lè ti wá gbàgbé o, torí wọn ní ẹni yàgbẹ́.
Òun gan ò lè gbàgbé, oníwà bí gan ò lè gbàgbé. À eré ọmọ tó ń rí lójoojúmọ́ kò lè gbàgbé, ṣùgbọ́n a máa wò ó pé ìgbà ìmọ̀ ni, kì í ṣe ìgbà ìmọ̀. Sórí bíbá yìí náà ló yẹ ká ti ṣe kí ni, ká ti fò lọ sí tàwọn ti secondary school. Ní ìgbà tí àbá ti rọwọ́ ẹ̀ bolẹ̀ nígbà tá a wà ní ẹ̀wọ̀n ilé tí ọmọ yẹn tó ṣe dá ọwọ́ ẹ̀ bolẹ̀. Mo kà kán ní news láàárọ̀ yìí, Tèmítọ́pẹ́, àfikọ́ ló ń ṣàánú wa. Gbogbo àwa abiyamọ tá a bóbìnrin,
Ọkùnrin kọ́ lọ́wọ́ tá a wà yìí.
iṣẹ́ lẹ ṣe o, àfi kẹ́ yá ṣe kí ni, kẹ́ ẹ sún ọjà yín kó lè dandan.
Iṣẹ́ ni.
Bàbá 73, ẹ̀wọ̀ headmaster àbí principal ló ń pè táwọn secondary school principal ló ń bá ọmọ GS3 ni wọ́n ká wọn mọ́nu tọ́ílẹ̀tì.
Principal.
Ha! Tọ́pẹ́, ara mi bù máa ṣọ.
Kí ló rí lára wọn jẹ́ pé
Ṣé o mọ̀ pé nísìnyí mo ti sọ lórí ètò yìí, mo ní àwa òbí ẹ̀ ń rọ̀ṣẹ́ ọmọ yín through secondary school, through primary school, ó pẹ̀lú nǹkan tó ń kó bá yín. Àwọn ọmọ yìí wọn tí ì mature, òye wọn, ọpọlọ wọn kò tí ì gbé òye ayé. Ẹ̀ ń tì wọ́n, ẹ̀ ń tì wọ́n gọ́gọ́ pé ọmọ mi náà, mo fẹ́ gbọ́ kọ́ mi wọ yunifásitì ní 14, ọmọ mi ṣetán yunifásitì ní 16. Hey, hey, gbogbo kìíní ló ní repercussion, gbogbo ẹ̀ ló ní repercussion díẹ̀ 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 nínú àwọn ọmọ tẹ̀ǹtì péré ni ò ní fi ojú rí repercussion ẹ o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Àwọn ọmọ ń sìn tó bá rí pé puberty level ó ti high ní ìgbà tí àwọn ìyá wa ń dàgbà, bí ọmọ òwò bóyá 25 ó lè máa rí nǹkan oṣù ẹ̀.
nǹkan oṣù ẹ̀,
Nígbà táwa ń dàgbà, ó di bóyá pé tá a bá wọ 18, àwọn tó bí lẹ́yìn wa bíi 15. Nísìnyí ọmọ ọdún 9 ó ti ń rí period ẹ̀, puberty ó ti ń lọ.
ọmọ ọdún 9
Wàá rọ́mọ mi ìbátẹ́ pé kò tí ì lè ju. Mo ní ẹ̀gbọ́n kan, ǹjẹ́ káwọn ọmọ ẹ̀ wọ ṣòkòtò. Nígbà tí mo ní à, àǹtí mi, kí ló dé, ọmọ yóò kí ń wọ ṣòkòtò? Ó ní à, má jẹ́ kó bá mi. Ó ní wọ ọmọ yìí, ọmọ ọdún 12 ní wo nǹkan wo bó ṣe rí, wo bó ṣe wú bẹ́ẹ̀ tó jábọ́ sóbi. Tó bá tún wọ ṣòkòtò, tọkùnrin bá ní wọ́n rò pé ó ti dàgbà ní, wọ́n rò pé ó ti mature ni.
ti mature.
Mo wá rọ́pọlọ nínú nǹkan tó sọ pé òótọ́ ni bọ́mọ yẹn ṣe rí lóòótọ́. Ọ̀níwọ̀n ọmọ kékeré ni. Nígbà tó bá kó sí ṣòkòtò tó kó gbogbo ẹ̀, wọ́n á ṣe kí ni, wọ́n rò pé ó ti mature ni. Nísìnyìí àwọn olùkọ́ tó wà ní secondary school, ojúgbà mi ti fún wọn. Oríṣiríṣi là ń rí nínú pépà títí oríṣiríṣi àwọn school oríṣiríṣi la máa ń gbọ́ nínú pépà pé tíṣà lágbájá o, ó fi gbá o, tíṣà tàmẹ̀dó ó pọ̀ ọmọ kìnìún kan kìnìún kan o. Bí tíṣà obìnrin bó ṣe ń pe ọmọ school ọkùnrin, bẹ́ẹ̀ náà ni ọkùnrin ṣe ń pe ọmọ school obìnrin.
Bẹ́ẹ̀ ni tọkùnrin ṣe.
Àwọn nǹkan wọ̀nyí ó jẹ́ nǹkan ríra, ó jẹ́ nǹkan ìdọ̀tí. Ní gbogbo school ó ṣe dandan ká ní counselor.
Counselor.
Ó ṣe dandan ká ní counselor, ẹni tí àwọn ọmọ school yìí tí wọ́n lè máa lọ sọ̀rọ̀ fún, tí òun náà lè máa jẹ́ olótìtọ́ àti ẹni tó ṣe é fọkàn tán.
Tàn.
Torí wípé tí nǹkan bá ṣe wá ní ilé ẹ̀kọ́, ta la fẹ́ lọ bá bí òun ṣe tíṣà àti principal? Nígbà táwọn tíṣà àti principal, nígbà tí wọ́n bá ti ń ṣe kíni, tí wọ́n bá tún ti wá ń ṣe irú nǹkan báyìí, ta lọmọ yẹn fẹ́ fẹjọ́ sùn? Èyí ni mo fi ń bẹ ẹ̀yin ìjọba, ni mo fi ń pè yín láti má sọ pé ká bá wa dá sórí ètò yìí. Ihun tó pọ̀ tá a lè gbé yẹ̀wò ó wà lórí ètò tó jẹ́ pé tá a bá gbé yẹ̀wò, ilé ayé yìí gan ó máa mọ̀ pé ìlọsíwájú ó dé, àwọn aráàlú máa mọ̀ pé ẹ̀ ń ṣe takuntakun. Ṣẹ́rí councillor tá à ń sọ yìí, ó jẹ́ kó wà independent, tó lè jẹ́ pé government owned. Ìyẹn ni pé àti school jẹ́ private o, àti school jẹ́ public o, ó jẹ́ kí ẹ̀wùn ìjọba kí wọ́n máa fi councillor ránṣẹ́ sí gbogbo school tó yẹ káwọn lọ sanwó ṣe tẹ́ pé máa wà independent, débi wípé tí nǹkan bá ṣẹlẹ̀, principal kan kò lè dé, kò lè máa dúnkùkù lajà mọ́ wípé tó bá sọ bẹ́ẹ̀ nǹkan báyìí máa ṣẹlẹ̀, àbí tíṣà kan máa sọ pé àgbà nǹkan báyìí, irú nǹkan báyìí.
Counselor tó yẹ pé àwọn ló ń sanwó oṣù ẹ̀,
Tí a bá ní àwọn councillor yẹn ní school, àwọn ọmọ ìyá lè máa rí ẹni fi ẹjọ́ sùn.
Pàápàá ọmọ tó jẹ́ pé ẹ̀rù òbí ń bà á.
Bẹ́ẹ̀ ni, ẹmọ tó jẹ́ pé ròbí bà kò lè lọ sílé, kò lè sọ fún ìyá, kò lè sọ fún bàbá.
Á lọ́rẹ̀ẹ́ nílé ẹ̀kọ́ pé kánsẹ́lọ̀ yìí Bí ọ̀rẹ́ mi ni.
Bí ọ̀rẹ́ mi ni, tí bá fọ̀rọ̀ mi lọ, wọ́n á ṣe kí ni?
Tí ò ṣe ká tètè kó máa ranjú mọ́ yín o.
Bẹ́ẹ̀ ni, àròtọ́ tí ìṣìkáyọ̀ tó kó máa dùn tó yẹ kó máa fa ọmọdé mọ́ra.
Tí ìṣe tó bá ọ́fíìsì tó bá ní, "What do you want? What do you want?"
Mo rántí orúkọ kánsílọ̀ wa nígbà táwa ní school ńgbà yẹn, Mr Mike. Máa yẹn, wọ́n ní ìpèníjà ojú, ojú ń dùn wọ́n, wọn ò ríran. Ṣùgbọ́n máa yìí, bá ṣe pọ̀ tó, tó bá kọjá, tó bá ṣe "Good morning, Mr Mike", ó máa dárúkọ ẹ̀.
Ó nífẹ̀ẹ́.
Dísìn yìí, tí n bá pàdé ẹ̀ lọ́nà, ó máa tó bá fọwọ́ kàn ẹ̀ báyìí, ó máa pe orúkọ ẹ̀ pé lágbájá. Mọ̀ káwọn tó bá yẹ pé tọ́lọ́run bá fún ní ìpèníjà ara ní apá kan, ọ máa ń ní ojú ní, wọ́n dẹ̀ máa ń ní òye wọn, ọpọlọ wọn máa ń jí pépépépé sílẹ̀.
Wọ́n máa ń lójú inú.
Ẹni yìí, ó máa ṣe kí ni? Ó máa sọ bó ṣe jẹ́, á sọ fún ẹ. Sórí máa yẹn, tó bá lọ bàbá yìí, á counsel lọ counsel. Tó bá fẹjọ́ tíṣà kan sùn, á pe tíṣà yẹn, á bá a sọ̀rọ̀. Ó lè má jẹ́ nípa pé bóyá tíṣà yẹn ń disturb ẹni fún ìbálòpọ̀ o, bóyá nípa iṣẹ́, bóyá bó ṣe ń kọ́ṣẹ́ àbí nǹkan kan. Ṣùgbọ́n ó jẹ́ kí ìjọba kó fi àwọn counsellor ránṣẹ́ sí gbogbo secondary school so that àwọn ọmọ wọ̀nyí wá ní ẹni tó lè fi ọ̀rọ̀ lọ yàtọ̀ sí àwọn òbí wọn nílé.
Ṣorí tí mo tẹ̀sán rẹ̀ sọ́rọ̀ òbí, nǹkan kan wà tó ń pè ní parental guide. Àti sọ oríṣiríṣi ìmíì nípa pé ẹ̀rù ni àti sọ fún òbí. Àwọn tó jẹ́ pé àwọn ọmọ yìí ń wò lórí ẹ̀rọ ayélujára tó wà ń tà ń sìn nǹkan. Ọmọ mi nígbà tó bá kà á lórí íńtánẹ̀tì tó rí pé obìnrin kan àti bàbá kan wọ́n ń bára wọn sùn, tí ò dẹ̀ rẹ́ni tó lè fún nímọ̀ràn pé nǹkan tẹ́ni ṣe wrong o, nǹkan tẹ́ni ṣe is not good, tó róbi tó lè bá jókòó kó fún ní sex education. Ẹbí mi, ẹ máa àzùn pọ̀, ọmọ yín ò tí ì gbọ̀n tó. Òbí mi á rò pé ọmọ yìí kéré, ẹ ọmọ 10 years old, kí wọ́n máa sọ ọmọ 5 years old, kí ló mọ̀ nípa sex education? Ah, ayé tá a wà yóò gbà bẹ́ẹ̀. Be their friends, ẹ pé wọ́n jókòó, nǹkan tó ń wo lórí íńtánẹ́ẹ̀tì yìí, ṣe lẹ́ni tó ń ṣe yìí ó lòdì sí láti ṣe nǹkan tó ń ṣe yìí kò tọ́, kò ṣe má sọ pé torí pé o ti wò ó kó lọ dánrẹ́ ẹ̀ wò. Àwọn site ìwọ àwọn tọmọ yẹn gan ò ní lè lọ mọ́. Bọ́ngbà tí ó bá sóbi tó yẹ pé ó lè gbà nímọ̀ràn ní every time, tó sì òbí tó lè pè sí pé, "Mummy, mo rí nǹkan báyìí lórí íńtánẹ́ẹ̀tì, mummy, mo ṣe kíní kan," àbóbi yẹn wò pé ó ṣe ọmọ mi gan. Mo lẹ́yìn wọ́n sọ fún ẹ̀ mummy ẹ̀ tó ní ọmọ ọdún 9 ni. Ó ní ọmọ ń kọ̀ déńjọ́ yìí ló ní, "Mummy, what does it mean to kiss a lady?" Ah, olùkọ́ kọ̀ wòra òun pé ọmọ ọdún 9 bẹ́ẹ̀ lọ́wọ́ pé ó lóun ra fúnra òun lọ́pọlọ, òun wá pọ̀ ọmọ yẹn kúkú jókòó pé wá ń bí jẹ́ ń lecture ẹ̀. Ó nígbà tọmọ ilé ohun tí wọ́n wọlé wọn pé Ọlọ́run àyẹ̀kùn di grandma ọ̀sán, ọmọ ọdún 9 bí lọ́n pé, "What does it mean to kiss a lady?" Ó ní but that time tóun bá tánù, òun mọ̀ pé òun ti para òun tó ọmọ yẹn ti mọ̀ kó tó di pé ó béèrè yẹn, ó rí níbì kan ni. Irú òbí wo lẹ́yìn?
Ọmọ nìyí, ọmọ nídẹ láyé, Ọlọ́run máa pọ̀ mọ́ gbogbo wa. Ẹ má jẹ́ ká kẹ́hìn lákẹ́jù nítorí ọ̀la ni. Àgbà tí ó kẹ́hùn sọ̀rọ̀ akẹ́tàn sáré o, ẹ̀tọ́ ọmọ rẹ kó lè fún ẹ nísìmí. Orin mi tún sọ yìí pé ẹ jẹ́ ń jó síbi tó wù mí o, ẹ má jẹ́ ń jó síbi tó wù mí, à mí bá jó látẹ́ni dọ̀là o, ayọ̀ mi lórí ọmọ ní ẹ jẹ́ ń jó. Tá a bá sọ pé à ń jó, tá a bá tọ́mọ náà, àníríjọ́ òun jó lálẹ́. Bí à ń bá jó lọ́jọ́ kù mọ́, bí ò tọ́mọ kò ní rí jó òun jó tó bá dọjọ́ alẹ́. Ọmọ tá a wà tọ́ láti sẹ́kọ́ primary tó fi wọ secondary, ẹjọ́ tí wọ́n bá wọ yunifásitì, irú ìwà wo ló fẹ́ máa wò? Tá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí o. Oríṣiríṣi ìmúra làwọn obìnrin tó wà ń ta ń sìn yìí mú ẹsẹ̀ làtà wà ní higher institution. Lóòótọ́ ná, ẹ̀kọ́ wọn ní kí lecturer wa kọ́, kí ló kàn pẹ̀lú ọmọ múra, kí ló kàn pẹ̀lú ọmọ wọ̀? Ṣùgbọ́n ẹlẹ́run ara òun ní gbogbo wa, àti pẹ́kùnrin mi orí ẹ̀ ò pé kò mọ̀ nǹkan tó ń ṣe. Tó bá ti rí nǹkan báyìí, tí nǹkan méjì bá ti ranjú mọ́ níwájú àtẹ̀yìn báyìí, orí ẹ̀ yóò pa fúnká ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, àbọ̀ abá òun ni tàwọn olùkọ́. Àwa tá a jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ tá a wà ní yunifásitì, irú ìmúra wo gan là ń mú lọ sí lecture room?
Akẹ́kọ̀ọ́.
Ṣé aṣọ èṣùbẹ̀lẹ̀kẹ́ ni? Aṣọ síwájú lẹ̀ sẹ́yìn lẹ̀? Wọ́n sọ pé ọmọ tí ò bá ṣe kí ni ń tàbá tó bàbá ṣe àkínpọ̀mọ́ alákàrà. Ìwọ tí ò fẹ́ kí lecturer tó dájú lé ẹ, kí ló mú ẹ tó ń múra tó máa fi dájú lé ẹ? Ìwọ tó mọ̀ yí pé o ò fẹ́ kí lecturer kọ́kọ́kọ́kọ́ kó take advantage of you, kí ló dé tó ń múra ìmúra òṣì lọ sí school? Ẹlòmíì kẹ̀dẹ̀rẹ́, nítorí pé wọ́n ti rush ẹ̀ ní secondary àti primary, ọpọlọ ẹ̀ ò gbéwèé yunifásitì, òun fúnra rẹ̀ fẹ́ lọ tara ẹ̀ ni. Tó bá wọ yunifásitì, òun gan ready láti kàwé, ó fẹ́ lọ síbẹ̀, fẹ́ lọ tara ẹ̀ ní pé ẹ wò mí, wò mí, ò ready láti kàwé jàre. Ẹni tó bá mọ̀wé ló mọ̀wé, ẹni tó mọ̀wé kò lè mọ̀wé. Ẹ̀mí tí mo ti mọ̀wé ní tèmi, mo ti mọ̀wé nìyẹn. Tí bá ti lọ rí lecturer jẹ́ńbẹ̀, tí mo lọ rí lecturer láńbẹ̀, máa ṣe kí ni? Máa bá wọn sọ̀rọ̀, máa ṣẹ́jú sí wọn, máa gbogbo ẹ̀ sí wọn lọ́rùn. Kí ló ń ṣẹlẹ̀? Wọ́n máa fún mi ní mark. Ọmọ mi fúnra rẹ̀ ó ń fi rẹ̀ sí position láti wà molested. Ìkọ́ wà nínú pépà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọmọ yunifásitì náà ni ló ń sọ pé lecturer àwọn ẹ̀hún yẹn bóun sùn, òun wá lóyún. Lecturer ó gbẹnu ẹ̀ láti sọ níta pé òun lo condom.
Kí ló wá ẹ tí ìdẹ̀sí pé òníyàwó léṣe kó fẹ́ fẹ́ ọmọbìnrin yìí? Kí ló mú ẹ tó fi wò lọ́dọ̀ akẹ́kọ̀ọ́ ẹ? Kí ló tì ẹ́ débẹ̀? Ṣùgbọ́n àwa obìnrin míì nígbà míì, ìmúra wa lọ sí lecture room ó lè fà á kí ní àwọn lecturer mi nígbà tá a wà ní school, wọ́n máa burú o. Department mi, English department, studies department ló máa ń pè wá. Gbogbo wọn burúkú, wọ́n máa ń lé wa bàtà bí wọ́n bá sọ pé wọ́n máa yọ ẹ́ bí ìgbà bó ṣe ń yọ ọmọ ìgbálẹ̀ inú ìgbálẹ̀, jẹ́ pé a máa fẹ́rẹ́ báyìí inú class, you out, you out, you. Uniform la máa ń wọ̀ lọ sí school. Oníkálukú ti mọ̀ pé lecturer ilé yìí o, aṣọ tó yẹ pé bí ló ti bẹ̀rẹ̀ ní kò wọ̀ o. Eléyìí aṣọ tí ní ilé ẹ̀kọ́ gíga wa, ìjọba náà máa tún bẹ̀ yín wípé ẹ ṣe kí ni, ẹ ṣe òfin wípé ọmọkọ́mọ tó bá ti mú ìmúra kí ìmúra kò ní ṣe kí ni, kò ní wọ inú ọgbà iléèwé.
Ó tiẹ̀ wà láwọn kọ̀ọ̀kan, ó wà láwọn kọ̀ọ̀kan.
Ah, bẹ́ẹ̀ ni, ó mọ̀ mọ̀kànmọ̀kàn láwọn school kan tí wọ́n bá ti ṣàwọn òfin yẹn, kò ní sí wípé àwọn ìmúra òṣì yìí ó wà. Ṣùgbọ́n jẹ́ kí n ṣe báwọn lẹ́ṣọ́ra wa náà wí, òun ni pé ara àwọn school tó yẹ pé Catholic school tó yẹ pé wọ́n máa borí báyìí ni wọ́n ń ṣerú ẹ̀. Kí lẹ wò débẹ̀ lẹ́ni tó dòdò yìí wá bá borí, kí lẹ́yìn rí débẹ̀? Ìyẹn ni pé ní tí wọ́n máa ṣe, ó máa ṣe. Yàtọ̀ sí pé ọmọ wọṣọ káṣọ, ọmọ rìnrìn kurìn, àgbàlagbà tó jágbá àyà náà tó bá máa wùwà àgbà àyà á wù ú. Ẹ̀yin lecturer, tó bá jẹ́ pé ọmọ yín, ẹ máa fira yín sípò pé ah, ọmọ mi òótọ́ tiẹ̀ dẹ̀ níná nígbà tí mi tẹ̀ sí ń bọ́ ọmọ ẹ lò, kí wàá ló fẹ́ jọ lójú ní tọmọ ọlọ́mọ, ó tiẹ̀ parọ́ tèmi tọ́pẹ́.
Ìmí ń bọ́ ọmọ ẹ̀ lọ. Ìmí ń bọ́ ọmọ lọ.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ má máa wùwà àgbà àyà àìnífẹ̀ẹ́.
Àìnífẹ̀ẹ́ tó náà ni
Ọmọ pé Ọlọ́run ọba ó sọ pé ìfẹ́ òun ni àkọjá òfin.
kò já òfin.
Tó bá jẹ́ pé a nífẹ̀ẹ́ ara wa ni, kí gbogbo wa ká nífẹ̀ẹ́ ara wa, a ní máa ronú nǹkan èròkérò báyìí sọmọ làkejì wa.
Nǹkan ẹ̀gbin tiẹ̀ ló máa jẹ́.
Ipò ẹ̀gbin ló máa jẹ́ wàá rò pé ọmọ tó tẹ́gbẹ́ ọmọ mi. Ẹ mọ̀ ṣojú concept wà o, concept wà yìí pé òkè mo ríyàn mo toast ẹ̀, bàbá 50 ó lè rọ ọmọ 20 years old, ó ti mature, kó fẹ́ fẹ́ sílé, ó lè bá sọ̀rọ̀, kò molest ẹ̀.
Mo gbà ó gbà ni.
Mo gbà mí ò gbà ní, ó bá sọ̀rọ̀, wọ́n jọ gbà fúnra wọn ni. Ṣùgbọ́n tó bá ti dé, bá mi mú ẹ, bá mi sún ẹ, bá mi dì í, mo wá tipátipá, àbí torí pé mo fẹ́ gbà nǹkan lọ́wọ́ ẹ, wá fún mi ní nǹkan báyìí pé ká fi ṣe pàṣípààrọ̀, hey, ó ti ń di molestation àti molest ara wa ni. Kò wá sí ọjọ́ orí àti lè molest. Mo rí ọmọ ìlú òyìnbó ni mo ti rí eléyìí ti ṣẹlẹ̀, ọmọ ọkùnrin bíi 18, grandma ẹ̀ ló ń bá lájọṣepọ̀. Àìmọye àwọn ọmọ tó jẹ́ pé wọ́n ń wá ìwàkúwà ẹ̀ tó máa láwọn fẹ́ ṣe oògùn owó, àwọn fẹ́ ṣe ìranù, tó jẹ́ pé wọ́n máa níyẹn lọ mú ìyá ẹ̀, lọ mú bàbá ẹ̀, kó bá lájọṣepọ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ìwà ìdọ̀tí ni. Tá a bá nífẹ̀ẹ́ ara wa láti inú dọ́kàn, tá a bá nífẹ̀ẹ́ ara wa, kí ló máa ṣẹlẹ̀? A ní ṣe kí ni? A ní máa wo àwọn ìwà àbàjẹ́ báyìí, nítorí wípé ìfẹ́ tó ń wò yẹn yàtọ̀ sí mú kan rólè náà ni pé ojoojúmọ́ tá à ń sọ̀rọ̀ ìfẹ́ lọ́kọ láya, a lè má lọ rò pé ìfẹ́ lọ́kọ láya, ìfẹ́ pọ̀, a lè sọ ọ̀rọ̀ pọ̀ tá a lè mú lábala ìbáṣepọ̀ láàrin ẹbí, ọ̀rẹ́, ará, tó jẹ́ pé relationship, it is a very very wide topic.
Ìfẹ́ pọ̀. Ó ti rántí mú mi rántí ẹsẹ̀ Bíbélì kan tó ní bẹ́mi bá tiẹ̀ ń kọ ní pẹ̀lú ohùn gogoro, tí èmi ò bá nífẹ̀ẹ́, ó ní mo dàbí kíńbálì tẹ́ pé kò tiẹ̀ ní nǹkan ni.
Can you imagine?
Because kò ní ohùn tó lọ báyìí, kò ní àkó máa kọrin kẹ́kẹ́, gbogbo èèyàn áńgẹ́lì ló ń kọrin yìí. Tí ìfẹ́ ọmọlàkejì ò bá sí ní ara ẹ̀, wọ́n ní bọ́bẹ̀ lọ́wọ́ ní wọ́n ní bọ́bẹ̀ lọ́wọ́ Jésù gbà yẹn pé kí ni ìfẹ́ àkọ́kọ́? Ó ní fẹ́ràn ọmọlàkejì ẹ gẹ́gẹ́ bí ara ẹ.
Gẹ́gẹ́ bí ààrẹ, love thy neighbor as yourself.
Ṣẹ́rí tó bá nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ, ò ní rò pé kò ṣekú pa. Tó bá nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ, ò ní rò pé ìrì ẹ̀ ló ń bọ̀, ẹ jẹ́ ń gbégi dínú ẹ̀. Tó bá nífẹ̀ẹ́ ọmọlàkejì, ò ní rò pé àwọn ọmọ kékeré jẹ́ ń lọ lára ẹ̀. Gbogbo ẹ ṣe kí ni? Ó padà sí pé ìfẹ́ wo la ní sí ara wa. Gẹ́gẹ́ bí a sọ pé káwọn onílé ẹ̀kọ́ gíga, ẹlòmíì yàtọ̀ sí pé ó tiẹ̀ wọ́n náà sọ ẹlòmíì gan dàbúlẹ̀, ó ṣe nǹkan bá àwọn nǹkan mi máa ń pè ní sábàbí. Ẹlòmíì bóyá ó jáde, ìgbà tó máa dé ilẹ̀ ti ṣú mọ́bi tó ń lọ, ló pàdé ẹlòmíì tó jẹ́ pààrọ̀ pé kí ni wọ́n náà ń wá lásìkò yìí, wọ́n á ṣe kí ni, wọ́n á lọ lára ẹ̀. Irú ẹlòmíì kẹ̀dẹ̀ ló ṣe pé kò lè hide ẹ̀. Ẹlòmíì á rò pé kí ni yìí báwo ṣe fẹ́ ṣe nǹkan ìtìjú. Ẹlòmíì tó wà mọ̀lẹ́sẹ̀ tó gbẹ̀yìn ara ẹ̀ wà. Bóyá ó rò pé bóyá for instance ṣe ń tẹ́ pé bóyá ọkọ tó ń fẹ́ sọ́nà, ó ti sọ fún pé I'm a virgin, I'm a virgin, I'm a virgin. Ó wá àdìjọ́ kan bóyá ó rìn ní òru àbí nǹkan ṣẹlẹ̀, ó rẹ́ ẹni tó ṣe ní tó ṣe báṣabàṣa. Ọkùnrin mi kẹ̀dẹ̀rẹ́ kò ní fẹ́ gbọ́, kò ní fẹ́ gbà gbọ́. Á rò pójú òun fẹ́ fi bá sọ̀rọ̀, jẹ́ ń gbé nǹkan mi.
Ìyẹn tẹ́ ẹ̀ dùn ẹ́. Stigmatization tá a fi sórí rape ní Nàìjíríà yàbí ká sọ pé láfíríkà, lẹ́kìn tẹ̀ sọ pé Nàìjíríà ó ga.
Áfíríkà gan,
Ọmọbìnrin ló máa bá fi tipátipá lò pọ̀, ọmọbìnrin yìí náà lè máa bá jà.
stigma yẹn.
Mo rí àwọn kan ládùúgbò kan tó jẹ́ pé ọmọ ẹtì mẹni tó ṣe pé ẹni tọ́jọ́ ń gbélé ni, ká fọlọ́pàá mú ká gbé lọ sílé ẹjọ́ ní mi fẹ́ kọ́ pariwo lọ́mọ mi lórí, mi fẹ́ káwọn aládùúgbò mọ̀ kí ló ń jẹ́ bẹ́ẹ̀.
Èmi ni wọ́n fi tipátipá bá lò pọ̀, èmi ni mo lẹ́tọ̀ọ́ láti pariwo, láti fi òfin mú ẹni tó ṣerú nǹkan báyẹn fún mi. Àmọ́ bẹ́ẹ̀ ni, àmọ́ ẹni tí wọ́n fi tipátipá bá lò pọ̀, òun gbogbogbò lẹ máa fojú burúkú wò.
Culture wa.
Ṣé bí ẹni bẹ́ẹ̀ ni náà, ṣé bí ẹni wípé wọ́n fi tipátipá bá lò pọ̀ ni, which is very very wrong.
Òun ló máa ní kọ́ máa má bàa ṣeré mọ́.
A ní láti ṣe kí ni, ká gbìyànjú ká mọ̀ pé kíní yìí ó wrong, tó bá lè ya kó ya.
Ṣó ṣe mú iye àwọn tó wà nílé ilé ìjẹ́jọ́ ni tó bá ní ẹ ó mú lẹ́sẹ̀ èèyàn kan, ó ṣe kinní kan, ọdún 5 wọn ìṣẹ́jọ́ yẹn, ọdún 10 wọn ìṣẹ́jọ́ yẹn, ọmọ tó ṣe yẹn ń kọ́, jàǹbá yẹn ti wà lára ẹ̀, she is stigmatized.
Ah, tó bá dẹ̀ jẹ́ wípé, can you imagine, ó sì wà lára ẹ̀, ó máa wà damage psychologically, physically. Ó máa rọ́kùnrin bí nǹkan irú àwọn bẹ́ẹ̀ lọ́ máa dàgbà, lọ́ máa sọ pé àwọn fẹ́ di amúlọ̀bà, àwọn fẹ́ máa pa ọkùnrin. Irú ẹ̀ nígbà tí òun fẹ́ di ọ̀dájú, òun fẹ́ nǹkan tó bá ọkùnrin lòun fẹ́ máa báyé wọn jẹ́ lọ, torí nǹkan tí wọ́n ti ṣe fún
Psychological effect ni tí wọn rẹ̀ ni tó yẹ kó lè dúró fún wọn pé nǹkan tó ṣe yìí jẹ́ ń gbèjà ẹ.
yóò kò dá jẹ́ ń gbèjà ẹ́.
Kò sí law tó ń protect irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ah, Ọlọ́run wo sórí ọ̀rọ̀ tá à ń sọ lọ́sẹ̀ yìí, ọ̀rọ̀ tó gùn ó kọ́ bó ṣe ń ká mi lára.
Ó bá jọba wí, ó bòbí wí, ó bá tíṣà wí, ó bá akẹ́kọ̀ọ́ wí.
Ó bá tíṣà wí, ó bá lẹ́ṣọ́rà rí, ó bá wa ọmọ gan wí, gbogbo wa pátápátá la ní ẹ̀bi wa nínú ẹ̀. Ẹ má wàá wò ó wípé à ń dá sọ lọ́sẹ̀ yìí, ẹ má wòrí.
Bẹ́ẹ̀ ni.
Ó bá ti di ọ̀sẹ̀ tó ń bọ̀, àwọn tó kọ́ṣẹ́ tó mọṣẹ́ nípa nǹkan báyìí, á ṣe kí ni, á gbé wá sórí ètò jẹ́ pé àwọn ọ̀nà àbáyọ, àwọn nǹkan tá a lè fi dènà ẹ̀, àwọn nǹkan tá a lè, àwọn àkíyèsí tá a lè ṣe tó yẹ ká máa fi mọ̀ pé ah, nǹkan báyìí ló ti ṣẹlẹ̀ sí lágbájá báyìí o.
Ẹ dẹ̀ lè fi ìbéèrè yín ránṣẹ́, ìbéèrè tẹ́ bá ní ìbéèrè tẹ́ rò pé ọ̀rọ̀ tó ń sọ yóò ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè, àbí rògbò yẹn gan lẹ́wà tẹ́ rò pé báwo mo ṣe lè bọ́mọ mi sọ̀rọ̀, báwo mo ṣe, àbí ẹ tẹ̀ jẹ́ ní tó yẹ pé ó ti ṣẹlẹ̀ sí ẹlòmíì, ti ṣẹlẹ̀ sí tó yẹ pé kò ní ẹ̀mí ìdáríjì, ẹ lè fi ránṣẹ́ sáwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti àwọn Facebook page ọ̀tá máa fún yín kó tó di pé ètò yìí kásẹ̀ ńlẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àmọ́ ìtọ́jú lónìí ni pé ẹ já fi ìfẹ́, ẹ já fi bára wa lò. Bí a bá ti nífẹ̀ẹ́ ara wa, ṣẹ́rí yòókù báyìí ó bù ṣe òbí, ìbáṣepọ̀ láàrin ẹ̀yin àtọmọ, ẹ jẹ́ kó dán mọ́rán. Ẹ wo, Ọlọ́run gbélé yín lọ́wọ́ ni. Àwọn nǹkan tẹ́ pọ́lọ́ máa bèrè lọ́wọ́ yín tẹ́ bá dókè ni pé àwọn irinṣẹ́ tí mo kó fún ẹ, báwo ló ṣe ṣètọ́jú wọn sí?
Alágbàtọ́ ni wà, alágbàtọ́ ni, Ọlọ́run ló ní, Ọlọ́run ló lọ́mọ.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ló ní wọn. Tó bá ṣe tukọ̀ wọn báyìí, Ọlọ́run ó bí ẹ.
Bẹ́ẹ̀ ni.
Ṣóòbí tó jẹ́ pé tó bá lọ látàárọ̀, tó bá láago 12, ò fẹ́ mọ̀ nǹkan tó mọ̀ ṣe látàárọ̀ ní ẹni. Àní lóòótọ́ a mọ̀ pé tá bá wo ìlú tá a wà, àní àṣà jẹ, àmọ́ owó tá à ń wá yìí, tá la fi ṣètọ́jú?
Ọ̀nà àti jẹ, ọ̀nà àti mú.
Ṣé nítorí àwọn ọmọ yìí ni? Tá bá wọ́wọ́ lọ, táwọn ọmọdé bá fi ṣètọ́jú wá délé, táyé ọmọ náà bàjẹ́, kí láǹfààní owó? Àwọn Yorùbá ní ọmọ tá a kọ́ òun ló ń gbélé tí a kọ́ tà, ilé tá a ṣe wàhálà ẹ̀, tá torí ẹ̀kọ́, tá mú ọmọ tá fi sẹ́gbẹ̀ẹ́ kan, tó bá dọjọ́ iwájú, ọmọ náà ni ó gbé ta. Kí ni ìbáṣepọ̀ yín láàrin àtọmọ, lórí bàbá, lórí ìyá? Bàbá tẹ wà ń lé ni, ṣé mọ́mì lè fi dá? Ah, mi ṣáà lè máa wó lọ kí tó máa tọ́jú ọmọ. Rárá o, ẹ̀yin méjèèjì lọ́lọ́run gbé ayé àwọn ọmọ yìí lọ́wọ́ láti ṣe kíni, láti tukọ̀ ẹ̀. Ẹ bá ọmọ yín dọ̀rẹ́, ẹ̀yin tẹ jẹ̀jẹ̀ wúndí àtẹ̀tí tó gbọ́njú, tẹ́tí lè tó èrò ara yín pa. Kí ni báwo lẹ́yìn náà ṣe ń ṣe ọ̀rọ̀ ayé yín sí? Relationship lẹ́yìn náà ní pẹ̀lú àwọn tó yẹ pé kí ni wọ́n lè kó bá yín, ṣáwọn tẹ̀ ń bá rìn ṣọ̀rẹ́ wọn bí àwọn kan tẹ̀lé kan wá ní kí ni wọ́n á ní yàn ọ̀rẹ́ ẹ̀ ṣọ̀rẹ́ tó mọ̀ pé irú nǹkan báyìí ti bá bá rìn kò lè ran orí ayé mi lọ́wọ́ ni. Kí ni ìgbésẹ̀ tá à ń gbé? Ìtọ́jú ni pé ẹja wo ìwà wa, ẹja nífẹ̀ẹ́ ara wa, kọjọ́ ọ̀la kó ṣe kí ni, kó lè dára.
Bó ṣe jẹ́ ló ṣe sọ yẹn, ká nífẹ̀ẹ́ ara wa, ká ṣe kí ni, ká ní ìfẹ́ ara wa, ó ṣe pàtàkì. Ìfẹ́ ó ṣe kókó láàrin ara wa. Ẹ̀yin ará ilé, ẹ̀yin ìjọba, ẹ̀yin olówó, ẹ̀yin onínúure, ẹ̀yin NGOs, àǹfààní rèé láti bá wa dòwò pọ̀ lórí ètò yìí, nítorí pé ètò yìí ó gùn gan, ó gbòòrò, tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ pátápátá tó jẹ́ pé ó máa wà àwọn èèyàn létí, òun la lè ṣe kí ni, òun la lè bára wa sọ. Àwọn tẹ́ ẹ fẹ́ polówó ọjà yín fún ètò yìí ló ń wò, ẹ wá polówó ọjà lórí ètò yìí, torí pé ìpolówó ọjà òun làgùn mú owó. Ẹ mọ̀ pé inú yín dùn bẹ́ẹ̀ ṣe ń rí wa, àwa náà dẹ̀ ń gbìyànjú láti máa múnú yín dùn. Ẹ dẹ̀ ní fẹ́ má ṣe pé ẹ fẹ́ rí wa mú, àbí ẹ fẹ́ máa rí wa, ẹ tẹ́ bá fẹ́ máa rí wa, ẹ wá bá wa polówó ọjà. Wàláì, owó wa ọ̀gá ni lára. In fact, tẹ́ bá dé ibẹ̀ rí i pé owó kékeré báyìí òun lè máa fi polówó ọjà yín. Tẹ́ bá wá bá wa dòwò pọ̀, ṣe ti gbọ́ sórí ẹ̀ta wọ́n lẹ́tà ló ń kọ́kọ́ tà kí gbogbo ọmọ ẹranko tó ta ẹ̀yẹ́ tà tó jẹ́ pé ẹ̀tà tó jẹ́ pé ṣe wá rí. Tẹ́ bá fẹ́ pè mí fún ìpolówó ọjà, ẹ ṣe kí ni, ẹ pè mí sórí nọ́mbà mi 08128137311, lẹ́ẹ̀kan sí 08128137311 fún ìpolówó ọjà nìyẹn o. Tó bá jẹ́ pé lórí ọ̀rọ̀ tá a sọ lónìí yìí, Ẹ wá ní ìbéèrè àbí bóyá irú ẹ̀ ń ṣẹlẹ̀ sí yín lọ́wọ́lọ́wọ́, ẹ̀yin tó jẹ́ pé bóyá irú ẹ̀ ṣẹlẹ̀ sẹ́yìn gan, ó sì wá wá ní psychology yín, ẹ̀dẹ̀ fẹ́ ká bá yín béèrè lọ́wọ́ ẹni tá fẹ́ gbé wá lọ́sẹ̀ tó ń bọ̀, ẹ fi ránṣẹ́ sí mi lórí Facebook, Ọlátórera Orísun. Tó bá jẹ́ pé nípa ètò wa náà lẹ kàn fẹ́ mọ̀ nǹkan tá à ń ṣe, ẹ fẹ́ mọ oríṣiríṣi nǹkan tá à ń sọ, ẹ fi ránṣẹ́ sí mi lórí Ọlátórera Orísun. Tó bá jẹ́ pé lórí Facebook, Ọlátórera Orísun. Tó bá jẹ́ pé lórí Instagram, Ọlátórera Orísun náà ni. Ẹ̀hẹ́, ìbẹ̀lẹ̀ ṣe kíni lẹ́sìn lè bá wa ṣe kíni lẹ́sìn lè bá wa dọ̀rọ̀ pọ̀. Tó bá jẹ́ pé iléeṣẹ́ wa gangan àwọn lè fẹ́ bá sọ̀rọ̀, ó burú, àṣẹ kíni àwa lórí Facebook, www.facebook.com/orisuntv. Tẹ́ bá ti dórí Facebook, ẹ ṣáà wá Orísun TV gbáì láṣẹ kíni láyọ̀ sí yín. Ẹ lè wá lórí Instagram náà, Orísun TV náà ni. Ẹ wá wò ó àwọn ètò tá a ti ṣe sẹ́yìn àbí ìta ń ṣe lọ́wọ́, ó wù yín, ó dùn mọ́ yín pé kẹ́ ẹ tún gbọ́n, kò sí wàhálà. Ẹ ṣe kí ni, ẹ wá wá lórí YouTube. Orí YouTube àwa níbẹ̀, Orísun TV náà ní www.youtube.com/orisuntv. Àbí Tọ́pẹ́?
Kò jẹ́ bó ṣe jẹ́ lórí ètò lénìí. Mo lérò pé gbogbo la ti rí ẹ̀kọ́ kan kọ́ àbí méjì. Oníkúlùkù wa ló ti mọ ibi tí bàtà ti ń ta òun lẹ́sẹ̀ lórí ọ̀rọ̀ tòní. Gẹ́gẹ́ bí a ti sọ pé tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a tún gbà àwọn tó yẹ pé wọ́n kọ́ṣẹ́ mọṣẹ́ lórí ọ̀rọ̀ pé láti gbani nímọ̀ràn lórí ọ̀rọ̀ yìí la máa gbé wá sórí ètò. Tó bá yẹ kí fẹ́ bá mi sọ̀rọ̀ ní èdè pé mi sórí 08135929534, 08135929534. Orí Facebook mi ní Tèmítọ́pẹ́ Táíwò, Tọ́pẹ́ Táíwò lórí Facebook mi, Tọ́pẹ́ Táíwò. Instagram mi @ọmọ́tọ̀míwá Tèmítọ́pẹ́. Títí a fi pàdé lọ́sẹ̀ tó ń bọ̀, ẹ já máa fìfẹ́ bára wa lò. Ọ̀rẹ́ mi, orin àmúrelé.
Ó ṣe jàre Tèmítọ́pẹ́, wọ́n ṣe bóòdì rántí ni wọ́n gbọ́ ti dáwọ́rá ilé máa wò rí mo ti ń bẹ gbárísà sórí kí ẹ sílẹ̀ tí máa bẹ́ẹ̀ kọ́ lórin pàápàá. So Ọlátòrera Ìbírónkẹ́ ọmọ lórí ẹ̀rọ ikọ̀ tèmi. Títí ọ̀sẹ̀ tó ń bọ̀ tá a máa fi pàdé, ẹ máa forí yín ṣe ìjọ ìlọlé. Ìyá oníkálukú ń bẹ lọ́jà níbi tó ti ń pàtẹ aṣọ, ìyá oníkálukú wà lọ́jà níbi tó ti ń pàtẹ ìlẹ̀kẹ̀ o. Ìyá tèmi Àwẹ̀ní wà lọ́jà níbi tó ti ń tà fún ẹran. Títí lọ́la ọ̀lọ́mú oyin Àwẹ̀ní tí ń di lálìdóore pé eléyìí mo fi ń jẹran, ìlẹ̀kẹ̀ tí ń lò mọ́ làwọn ẹgbẹ́ mi múròde. Ọlátòrera olóríire, ó dàbọ̀.